Káàdì ìpọwó ATM yín kò ní ṣiṣẹ́ mọ́ láìpẹ́. Báńkì Àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kéde wípé àwọn yóò ṣe àgbéjáde káàdì ìpọwó kan ṣoṣo tí yóò wà fún lílò gbogbo àwọn ará ìlú. Káàdì ìpọwó tí yóò máa ṣiṣẹ́ fún gbogbo báńkì ilé wa. Bí BVN ṣe jẹ́ ọ̀kan ṣoṣo, káàdì kan ṣoṣo tí yóò so gbogbo akoto owó àwọn ará ìlú papọ̀ mọ́ra wọn yìí, òun ni yóò jẹ́ lílò ní gbogbo báńkì tí kìí ṣe tirẹ̀, nítorí wípé wọ́n ti so papọ̀ mọ́ ara wọn. Káàdì kan ṣoṣo yìí ni àwọn ènìyàn yóò máa lò fún gbogbo bank account tí wọ́n bá ní. Kíkó ATM márùn-ún, 10 káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà ó ti dópin báyìí. Káàdì kan ṣoṣo lẹ́ẹ̀ máa lò. Àjọ báńkì ilé wa ló sọ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé láti bá wa subscribe sórí YouTube channel wa. Kò ní já yín lówó, bẹ́ẹ̀ ni kò ní kó data yín lọ. Ẹ ṣé púpọ̀.